Bẹ lọ́hùn títí wọ́n lè sọ pé ó ń bẹ lọ́hùn ọmọ tí wọ́n bá bá lọ, tí wọ́n bá bọ̀ lọ bọ eégún ilé yín. Tó bá sì bọ eégún yẹn nílànà obì, orógbó, atare pẹ̀lú ọtí, bàbá, àdúrà yẹn á sì máa gbà. Kò ń ṣe pé a kàn ń lọ kó aṣọ àkísà kan, a kàn ń dà borí rárá o. Ìṣẹ̀ṣe ni. A dẹ̀ ti gbọ́ wípé ìṣẹ̀ṣe làgbà, ohun tá a dáyé bá kò gbọ́dọ̀ hun wá. Eégún àkúfaṣọsín wà, eégún àkú làwọn lójú wà. Eégún àkúfaṣọsín ní ọmọ ẹ̀dá tá a bí tó bá ti tẹ́rí gbaṣọ tó ti kó ti dé eégún.
Torí wọn daṣọ bò lójú.
Wọ́n daṣọ bo ni. Ẹ ti rí ìrúnmalẹ̀ kan ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ lára ẹ̀kú 100 ọdún yẹn tó jẹ́ pé ó wà lára àwọn ẹ̀kú tuntun tẹ̀ ń wò yìí.
Wọ́n ti eégún ti ń wọ ẹ̀kú tuntun. Wọ́n ń gbé ẹ̀kú tuntun wọ̀.
Ẹ gbọ́ pé
ṣùgbọ́n àwọn nǹkan àtijọ́ kan ń bẹ tó jẹ́ tàwọn baba ńlá baba wa.
lára wọn Tó jẹ́ àṣẹ gidi.
Eégún láyé o, eégún lọ́run.
Ẹ ṣe.
Tí n bá gbọ́ nǹkan sọ dáadáa, wọ́n ní wọ́n ń gbégun láyé.
Bó o gbégún láyé o,
ó gbé
Bó o gbégun láyé, ó gbégun lọ́run.
Àáfà.
Àáfà.
Wòlíì.
Wòlíì.
Ẹ ronú ẹ pìwàdà, olówó ló lè
ṣìrìṣà.
Ah.
A ò jẹ gbèsè ajé tí
Ẹ jáde wá wò wá, ẹ wá wò bàbá wa.
A ò jẹ gbèsè aṣọ tí
Ẹ jáde wá wò wá, ẹ wá wò bàbá wa. Ohun tá à ń wò ní ojú wọn tá à ń pè ní àwọn yìí, ọmọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ yàtọ̀ sí nǹkan tí ó wà lára. Ohun tó wà ní ojú tá à ń wò yẹn, kí ni ẹ̀yin bàbá ń pè é? Bàbá, agbára ń bẹ nínú ẹ̀ débi pé wọn ò gbọ́dọ̀ gé jẹ látọ̀hún.
Àṣẹ wà lára eégún. Tábàdé mọ̀ kan ní ẹsẹ̀ òsì, ẹsẹ̀ òsì yẹn ó náà wà fún pè láti ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́gùn bá jáde, bóyá bí irú àbúrò mi kò ní ṣẹlẹ̀ sí, bóyá ó ti gbàyàwó mi rí, mọ̀ pé ẹ̀yàn bọ́dún ńlá lọ́dún eégún mi á fẹ́ wà, màá rẹ́ nìyẹn fáìtì ẹ̀ wà, màá máa ṣọ mí ní ṣọ́ ẹ mú lágbára Ọlọ́run.
Àṣẹ.
Tí n bá ti fẹsẹ̀ òsì yẹn gbá báyìí gbà báyìí, kò tún fẹ́ fi kún, àlàáfíà dé. Ìyẹn àṣẹ tó wà lára àwọn bàbá yìí táwọn wò yìí, àwọn bàbá táwọn wò yìí lóríṣiríṣi.
Má fojú lásán wo eégún.
Ẹ wo eégún ṣe ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò kì í ṣe.
Àwọn ni wọ́n ní ìsọ́ní sàkápò fẹ́gùn, sàbá ní sàkápò fún gùnù, òdodo ìyá níjẹni tóbìnrin rẹ̀ bá gbá létí ọ̀kárẹ̀ tó bá ṣe bí èmi ni màá pé kó kẹrù kó máa relé bàbá ẹ̀. Olùkóso, èmi lòkìkí ọmọ ńlá ní gbajúmọ̀ oògùn kúkúǹdùkú ni mí, mo ṣe wẹ́ gẹ̀rù gẹ̀rù gẹ̀rù, èmi lọ́pọ̀ oògùn a sì máa rú mọ́ gàlẹ́.
Tí eégún wọn bá jáde olúkòso, ọmọ tá a bá ṣẹ̀ bí tó jẹ́ ọmọ tuntun, ó lè ti pé yí ẹ̀, ó lè jẹ́ yí ẹ̀ lọ tí ò tí ì rí eégún yẹn rí, ó ní nǹkan tá a máa ṣe fún un tó bá ṣe ń jáde gbàràgbàrà. Yes, tá a bá ti mú un, iṣẹ́ ń gbọ́, tá a gbé, a máa nà ẹsẹ̀ sọ ẹni ẹsẹ̀ òsì, a máa mú sókè báyìí, orí ẹ̀ máa dúró báyìí.
Ẹ fẹsẹ̀ mú ọmọ.
Látòkè ẹsẹ̀ kan ṣó, ẹsẹ̀ òsì a máa fà báyìí, a máa ti fà á, a máa gbà ní oṣù ìṣọ̀gbọ́n yẹn gbàmù gbàmù bí ẹ̀mẹ́ta, ìyá àti dúró báyìí, àtẹ̀yìnbẹ̀ á pọ̀n. Tó bá jẹ́ ọmọ ọkọ ni àbí bá jẹ́ ọmọ àlè ni, kò lè lo 7 days, ó sì wà.
Yóò padà bí ó ti wá.
Lágbára eégún.
Tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó, èèyàn tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó, màmá wọn ń bẹ nílẹ̀ o, ọ̀bọ ló ń do.
Èèyàn tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó.
Tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó.
Yorùbá mọ̀ pé ojú oró ní lékè omi, ìran òṣíbàtà ní lékè odò. Yorùbá sì máa fi wúre dáadáa. Wọ́n á pé ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò, èmi ni n ó lékè àwọn ọ̀tá mi. Bí Yorùbá ti máa sọ nù. Yorùbá ti ń sọ bẹ́ẹ̀, wọ́n mọ ohun tí wọ́n ń sọ. Kí ló lékè omi wọ̀nyí? Odò jìndò, omi adágún ńlẹ̀ ń wò yìí o. Ojú oró ohun òṣíbàtà ló lékè rẹ̀. Ẹ̀ ń wo kinní kan bíi gíráàsì, ìyẹn ewéko dúdú, ó dúdú minimini, ó ṣe mìnì jọ̀jọ̀jọ̀ lójú omi yìí. Ilẹ̀ ẹlẹ̀ kọ́ o, orí erùpẹ̀ kọ́ o.
Tó dàbí field tí èèyàn lè gbá bọ́ọ̀lù.
Orí omi ni o.
Definitely omi ló wà lábẹ́.
Bí wọ́n bá ń lé èèyàn bọ̀ kìràkìtà kìràkìtà tó wí, "Ah, field rẹ̀ jẹ́ ń bẹ́, má bẹ́ o." Odò jìndò amúnidọ́rùn lẹ̀ ń wò yìí. Àwọn agbára kan wà tí wọ́n máa ń fàyọ, tí máa ń jẹyọ, tí máa ń farahàn nínú irú àwọn omi wọ̀nyí látijọ́. Nítorí pé àwọn baba ńlá baba wa, wọ́n máa ń ráwọn nǹkan àdìtú tó so mọ́ àwọn nǹkan wọ̀nyí. Wọ́n sì máa ń ṣàmúlò ẹ̀. Abájọ tó fi jẹ́ pé ọ̀pọ̀ irú àwọn omi báyìí ni ojúbọ máa ń wà níbẹ̀, níbi wọ́n gbé ń bọ àwọn òrìṣà wọn, tí wọ́n ń pe Elédùmarè tí sì ń jẹ́. Ọ̀pọ̀ ìwé ìwòyí ti dànù lójúmọ́ tó mọ́ lónìí pẹ̀lú àwọn ẹ̀sìn tuntun, ẹ̀sìn táwọn òyìnbó kó wá, ẹ̀sìn Islam àti Christian, ó ti gbà á lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Ọmọ mi tiẹ̀ ti da àkáǹtì Ògún bàbá ẹ̀ nù, ó ti dáná sun ún. Ṣùgbọ́n o, àwọn àṣírí kan wà tó so mọ́ àwọn nǹkan wọ̀nyí. Níbí yìí lónìí, ẹ gbọ́ fúngbáfúngbè, kànàkànà kó máa já tòǹtòwú, kí ṣòkòtò máa tú yagba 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 ìṣólóde. Níbẹ̀ tí máa fojú gan ní àwọn eégún. Eégún gbígbé ńlẹ̀ Yorùbá, ọ̀nà kan ni láti dára ẹni lára yá. Ọ̀nà kan sì tún ni láti fi ṣe ìbọ ìkóríyá fáwọn baba ńlá baba ẹni tó ti lọ. Ni wọ́n ṣe máa ń pé ará ọ̀run kìnkìnkìn. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí tá a tún mú wá fún yín níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Àwọn eléégún tí ń bọ̀, wọ́n ń bọ̀ tìlùtìlù, wọ́n ń bọ̀ tìlùtìlù. Ṣé ẹ mọ̀ pé Yorùbá máa ń pòwe, wọ́n ní béégún bá jóore, orí máa ń ya atọ́kùn ẹ̀. Atọ́kùn eégún ó máa bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan nípa irú eégún táwọn eégún wọ̀nyí jẹ́. Bí àwọn eégún ṣe ń jó, táwọn onílù ń lù, tínú àwọn ọmọ wẹ́wẹ́ ń dùn, tínú tọmọdé tàgbà ń dùn, tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo lérò pé ó yẹ ká mọ àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú eégún gbígbé nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi eégún ló wà, oríṣiríṣi orúkọ eégún la ti ń gbọ́. Ọ̀kan nínú ẹ̀ ní eégún ẹlẹ́bìtì, àníṣẹ́rẹ́ ńkọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lorúkọ àwọn eégún wọ̀nyí? Kí nìdí tí wọ́n fi ń gbé e? Ṣó láǹfààní? Ṣó lérè? Ṣé eré ìdárayá nìkan ni? Ṣé ká kàn rẹ́rìn-ín ká jó nìkan ló wà fún? Ṣé ẹ̀kọ́ wà nínú eégún gbígbé àti ọdún eégún ṣíṣe? Bí wọ́n bá ń ṣọdún eégún nílà ìdílé tiwọn, kí lorúkọ tí wọ́n ń perú ọdún bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́. Wọ́n ní àgbà ò ní wà ní ọjà kí orí ọmọ tuntun kó wọ́.
Òwe.
Àwọn àgbà ló sọ bẹ́ẹ̀ o, èé ṣe mí o. Àwọn àgbà ló sọ bẹ́ẹ̀. Àwọn àgbà wà níbí. Bàbá, mú kí n sà o.
Ẹ kú tọ̀nà.
Ẹ sà, ẹ jọ, ẹ sún mọ́ mi díẹ̀ sà, torí ẹ̀yin àgbà náà lẹ́ ń sọ pé ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Ẹ̀yin bàbá wa, yóò wù mí púpọ̀ láti gbọ́ púpọ̀ sí i nípa kí nìdí tíran Yorùbá fi ń gbé eégún, pàápàá jùlọ. Ẹ lè gbé, pàápàá jùlọ eégún tilẹ̀ yìí, eégún èyí tí wọ́n gbé lónìí yìí.
Ṣé wàá kọ́ fún wa lẹ́sìn tí?
Awokurẹ, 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 a ṣe ṣàdúrà wa gbà. Ọ̀jẹ̀léwò ní parun, bàbá ṣe ń lù á máa dún. Eégún lé oníkálukú ò ní parun. Àwọn irúnmọlẹ̀ wà bíi tàtijọ́, àwa là ń sìn wọ́n bó ṣe wù wá. Irú eégún ilé tiwa, Olúkòso, Ọba Kòso. Orúkọ mi ni Chief Kabir Akọgun Ọ̀jẹ̀wù tilé toko.
Akọgun.
Akọgun Ọ̀jẹ̀.
Ọ̀jẹ̀.
Fi rántí àwọn ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Olúkòso wà, Ọ̀yá wà ní àdúgbò tí Àìdá wà, àti Pàkọ́ wà, Ebèlè wà lóríṣiríṣi. Oníkálukú rántí àwọn bàbá ẹ̀, ìpọ́nrí bàbá ẹ̀ lọ́rùn lẹ́gùn wà fún. Ṣàbóníkọ́lọ́lù bá ṣe sìn ló ṣe máa gbé. Eégún wà fún yẹ̀yẹ́, kò wà fún yẹ̀yẹ́.
Eégún ò wà fún
Kò wà fún yẹ̀yẹ́, kò wà fún ṣeréṣeré. Bóyá bá a ṣe ń gbé ló ṣe jọ wá àwa lójú ni o, torí àwa ń ṣe dáadáa. Tó bá di Sunday tó ń bọ̀ nísìn, a máa ṣe ọdún Olúkòso.
Ó yẹ máa pé bàbá ń bẹ bí tàtijọ́ àwa la ò.
Awokùrẹ́ ní ohun tí mò ń bá lọ ní àtijọ́ àwọn bàbá wa, wọ́n máa ti mórógbó kan, obì kan pẹ̀lú shinap kan, a fi pè, a máa ń pè wọn kan ní lọ́dọ̀gbò tiwa, a máa ń pè ní ìkònà.
Ìkònà.
Ìkònà bí àgbọn ni, àwọn òkè ń gbàgbọ́n ní àgọ́ tiwa, ìkònà la máa ń pè. Tó máa ti mórógbó kan, obì kan, á dín kàrà, á ṣọlẹ̀, á wọlé hàn pẹ̀lú akọ́kọ́ ẹ̀jìyẹ tára ẹ̀ dà tó kọjá ẹjọ́run àbí ẹ wò ní àtijọ́ bágbára wọn bá ṣe ká nígbà yẹn náà ṣe ń ṣe tá wọn dẹ̀ ń gbà tó fi bírú àwa yìí tó má ti nà ṣe wọ́n pa bì tóbi bá yàn òun ìyàwó ilé á dáhùn.
Kábíyèsí àbíkíyè o, ayé òbíkíyè o, ayé ẹ̀rọ wà.
Awokùrẹ́ lọ́rọ̀ tí mò ń bá lọ, tọ́wọ́n bá ti na ṣìnáàpù yẹn àti orógbó àtòbí sọ́wọ́n bàbá yẹn, tọ́wọ́n bá ti dàgbà ti yàn báyìí báyìí, á pariwo orúkọ eégún yẹn, àwọn ìyàwó aláṣàríyá ṣe gbogbo ẹ̀ tọ́wọ́n bàbá yẹn ń ṣe ńgbà yẹn ọ̀hún lórí ẹ̀fà ti pa màálù ṣe nǹkan kan níta àwa bá yẹn làwọn á ṣe ń sìn. Táwa ní sọdún eégún tó ń pa màálù kẹ́dẹ́ pé eégún ń ṣe yẹ̀yẹ́ mọ́.
Ó ń gbé ni.
Tó bá di Sunday nsìn, ó kéré ó pọ̀ níwájú àwọn bàbá kò tí mo fi ń ṣakọ àpá màálù tó méjì mẹ́ta, eégún ti wọ Olúkòso ni. Àbẹ̀rẹ̀ látijọ́ Saturday, Sunday wọ Monday, ìjọ mẹ́ta fi ń ṣe nìyẹn. Tó wọlá ipò ń gbé wọn bá yẹn ṣe, wọ́n ti fi àṣẹ yẹn lẹ̀, àwa gbé, àwa ń ṣe nǹkan yẹn ló wá ń dún fún wa, tá à ń dán, tá à ń ṣe everything. Tó bá ti tó ní fábá fẹ́ ṣe fáǹsì yẹn, á gbé fáìlì àrògbó máa ṣe. Àná wò pé àwọn tó ń ṣe fá ń ṣe fá, nǹkan yẹn ń dùn. Wọ́n ń pa màálù 10 òòṣà, àwọn tó ń ṣe òòṣà ọbalúayé wọ́n ń pa màálù 10. Kí ló wáyé tí eégún táwọn lè gbégún lárugẹ la fi ń gbégún lárugẹ.
Ìyẹyẹ gbé wá o.
Ilé àgbẹ̀ o. Ìṣẹ̀ṣe àgbẹ̀ wá o. Ẹkún ilé mi àgbẹ̀ o. Ìṣẹ̀ṣe àgbẹ̀ wá o. Ẹkún ilé mi àgbẹ̀ o. Ìṣẹ̀ṣe àgbẹ̀ wá o.
Awokùrẹ́ tẹ́ bá ṣe ń bá lọ, àwa ń kọpí àwọn onífá yẹn pé eégún tiwa náà gbọ́dọ̀ parun, àwa ń gbé lárugẹ. Kò ségun olóòórùn mọ́. Erégun gẹ́gẹ́ mo yẹn ń sọ̀rọ̀, owó la fi ń ṣe eégún, owó ńláńlá. Kò ṣe pé mo fi ara mi ṣe bí i pé mo fi ń ṣe àpọ́nlé. Erégun tí wá ń sìn gbogbo ẹni mo fi ń sọ, àyàgá ló ń gbọ́. Eégún alẹ́ ìgbọ́n máa gbé déjọ Friday mi, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Léegun ti ń bọ̀.
Ogun ó máa gbé wa tá a ṣe nọ́mà nọ́mà téèyàn máa rí eégún, máa lọ ní pé ṣé eégún rè ẹni máa ń jẹun lọ́wọ́ ń gbà yẹn àti gbókèlè yẹn sẹ́nu, á fẹ́ sùn, á fẹ́ gbé lẹ́pẹ́ ṣé eégún rè àti wá jẹun yẹn tán ní Sunday kọ́ ló máa pa wá. Eégún ń ṣe yẹ̀yẹ́ mọ́.
Kan rí eégún àdéjújọ́ mẹ́ta yẹn náà lọ. Lẹ́yìn ijọ́ mẹ́ta yẹn, ó tún di ní ọdún mi, àfi ṣe nǹkan kan. Àwọn ọ̀rúnmọlẹ̀ wà, ó tà ń fi eégún parí àbí à ń lọ bí 1 million plus sókè, tí ó mú owó màálù, tí ó mú owó ata, tí ó mú nǹkan kan dání, táǹkàrà máa lọ rẹpẹtẹ. Ọ̀rọ̀ ọdún eégún là ń sọ ń pa ẹ̀ o. A ṣèyàwó àṣòkú àgbà o, ọdún eégún ni o. Ọdún eégún ọ̀rúnmọlẹ̀ tó dúró, tó máa rí aṣọ tó dúró dáadáa tá rẹ̀ dá. Ìṣẹ̀ṣe wà o, eégún wà, eégún ò ṣe yẹyẹ o. Bó ṣe rí nìyẹn o. Ọdẹ máa bọ̀.
Eégún bẹ lẹ́ẹ̀gbálẹ̀, òrìṣà bẹ lẹ́ẹ̀gbálẹ̀. Òrìṣà bẹ lẹ́ẹ̀gbálẹ̀.
Iṣẹ́ tó máa béèrè béèrè ni àbí?
Ẹ tẹ̀síwájú lórí kó tó di kó máa béèrè béèrè.
Ẹ ṣé olóòtú, ẹ kú tọ̀nà.
Yes, sir.
Orúkọ tèmi ni Olóyè Ifálolú Òkìkí Agúnpòpò, tí gbogbo èèyàn mọ̀ sí Agúnpòpò Òrìṣà.
Agúnpòpò Òrìṣà.
Bẹ́ẹ̀ni, mo jẹ́ olóyè pàtàkì ní ìlú Gbàgùrà, ọba lẹ́kàn lùjà ìbìrìntì Gbàgùrà Abẹ́òkúta. Èmi náà ni agírí onífá gbogbo ìlú Ìjàyè. Nípa ìbéèrè tí ẹ béèrè, àlàyé kúkún bẹ́ẹ̀ náà ni olóyè wa tá a pọ̀ ní Olúkòso, àlàyé bẹ́ẹ̀ náà ni wọ́n ti ṣe yẹn. Láfikún, eégún kì í ṣe yẹ̀yẹ́. Ṣé o bá mi ti yé yín wípé àgbẹ̀ eégún àwa ń ṣe jàgídíjàgan kiri, àwa tí à ń ṣe kinní yẹn, a rí ní rí pé àwọn tí wọ́n jẹ́ àjèjì ni wọ́n wá ń tún ibẹ̀ ṣe, ká má sọ pé wọ́n ba nǹkan tiwa jẹ́. Nítorí gẹ́gẹ́ bí olóyè wa ṣe sọ, ìwọ tó mú eégún tó ń fi nǹkan bí 1 million parí aṣọ eégún ni o.
Aṣọ.
Aṣọ ni pẹ̀lú gbogbo ẹ̀ṣọ́ ara ẹ̀ tó ti yé, tí ó wà mọ́ bó ṣe pèrò jọ tó ń pa màálù méjì mẹ́ta. Tí eégún yẹn bá jáde lọ́jọ́ yẹn, ó ń ṣe ni ó fẹ́ ṣe báyìí táyé fẹ́ rí, kò ń ṣe bí jàgídíjàgan náà ti máa rí eégún yẹn. Tá a bá dẹ̀ wo eégún bó ṣe lọ ní ilẹ̀ Yorùbá àti bí a ṣe bá a, eégún jẹ́ pàtàkì nínú àwọn òòṣà tó ti yé. Gbogbo ohun tí eégún náà tọrọ ni pé ilé ayé tóun ń lọ yìí, báwo ni ayé ṣe fẹ́ yẹ òun. So eégún jẹ́ òòṣà tí ayé yẹ pọ̀ nú àwọn òòṣà. Nítorí Ifá kan ló fi kọ́ wa pé ọ̀kànràn kọ́gún kangẹ̀ bàbá aláwo egúngún ló dé afégúngún. Egúngún ra yẹ ẹlẹ́yẹ ìyẹ tún yẹ. Ó ti yẹ yín sìn yín. So tá a bá wo eégún, òun rèé sìn, ẹwà ọmọdé àtàgbà. Tí eégún yìí, táwọn eégún yìí bá tún jáde ńbẹ̀ yẹn, ńṣe lẹ máa rí ọ̀pọ̀ èrò tí wọ́n mọ̀ tẹ̀lé. So ẹ bọ pé ayé lè yẹ òun, òun léégún rú. Kò dẹ̀ sí bí eégún ṣe máa jáde. Eégún yìí tá à ń pè ní jàgídíjàgan yìí tó ń ṣe jàgídíjàgan, ẹ̀rí ọ̀pọ̀ èèyàn lẹ́yìn ẹ̀. Eégún dẹ̀ wà fún lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, torí bí wọ́n ṣe wà yìí, ẹlòmíì á bẹ lọ́hùn títí, wọ́n lè sọ pé ó ń bẹ lọ́hùn ọmọ, tí wọ́n bá bá lọ tí wọ́n bá bọ̀ lọ bọ eégún ilé yín. Tó bá sì bọ eégún yẹn nílànà obì, orógbó, atare pẹ̀lú ọtí, bàbá àdúrà yẹn á sì máa gbà. Á nínú oyún, á nẹ́yìn ọmọ. Ẹlòmíì wà níbi iṣẹ́ mi, nǹkan dàrú mọ́ lọ́wọ́, tó bá lọ tó bá bọ̀, wọ́n á ní lọ bọ eégún ilé yín. Ṣé bá mi ti yé? So á sì bọ eégún yẹn, gbogbo nǹkan á dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. So àwọn ìlànà tí eégún wà, kì í ṣe pé a kàn ń ṣe eégún ṣá.
Kò ń ṣe pé a kàn ń lọ kó aṣọ àkísà kan, a kàn ń dà borí. Rárá o, ìṣẹ̀ṣe ni. A dẹ̀ ti gbọ́ wípé ìṣẹ̀ṣe làgbà, ohun tá a dáyé bá kò gbọ́dọ̀ hun wá. So bí ìlànà eégún ṣe lọ nìyẹn.
Kí ló fà á tí wọ́n fi máa ń pe àwọn eégún ní ará ọ̀run kìnkìnkìn?
Ẹ ṣe rí Ifá náà fi kọ́ wa. Kódà nínú ẹ̀sìn Ifá tí Ifá láàyè wa, ó ti yé a ní pé eégún àkúfaṣọsín wà, eégún àkú làwọn lójú wà. Eégún àkúfaṣọsín ní ọmọ ẹ̀dá tá a bí tó bá ti tẹ́rí gbaṣọ tó ti kó ti dé eégún.
Torí wọ́n daṣọ bò lójú.
Wọ́n daṣọ bò ni. Ṣé ń gẹ́ tí o bá mi? Eégún àkú làwọn lójú, àwọn làwọn tẹ́ ń wò yìí. Ẹ wo gbogbo tẹ́ ẹ rí lójú wọn báyìí, nǹkan pè ní àwọn nìyẹn.
Ó gbégún lọ́rùn. Wọ́n á gbégún lọ́rùn.
Àfi pé
Eégún láyé o, eégún lọ́run. Ẹ̀rọ̀nú ẹ̀ pè wàdà olówó ló lè sórí ṣá.
Ẹ ṣe.
Tí n bá gbọ́ nǹkan sọ dáadáa, wọ́n ní wọ́n ń gbégun láyé.
Bó o gbégún láyé o,
Ó gbégún.
Bó o gbégún láyé, ó gbégún lọ́run.
Àáfà.
Àáfà.
Wòlíì.
Wòlíì.
Ẹ ronú ẹ pìwàdà, olówó ló lè
ṣìrìṣà.
Ìyẹn ayé ni wọ́n máa di.
Tẹ́ ẹ bá tún wá wo ẹni wa kan tó kọrin, kóhun ẹ̀ má hà kó má lòdì àlọ́dì, kí la ṣe ń pè Ayélára àbí kí lẹ ṣe pè ó ní adáṣọ fún kinní kan, ẹ bá mi adáṣọ fún gbàgbọ́, ó fi tirẹ̀ borí.
Lélẹ́gùn lè ṣe
tó jẹ́ bí Ọlọ́run, kí lélẹ́gùn lè ṣe tó jẹ́ bí Ọlọ́run. Ṣe ti bọ́ ṣe bí yẹn? Adáṣọ fún nígbàgbọ́, ó dá tiẹ̀ borí. Adáṣọ fún ní màlẹ́, ó fi ṣe wàásù. Kí lélẹ́gùn lè ṣe tó jẹ̀bi Ọlọ́run? Ó ṣe jẹ́ nìyẹn.
Ibi tí ará ọ̀run kìnkìn yẹn ti wá kò tí ì yé mi dáadáa.
Kò tí ì yé yín. Ibẹ̀ náà la ti sọ pé a sọ pé eégún àkúfaṣọsìn, eégún àkú làwọn lójú. Gbogbo ẹ̀dá tó bá ti kú, tó ti tẹ́rí gbaṣọ, wọ́n sin ni o, ó ti dé eégún.
Ó ti dé eégún.
Láti gbà yẹn.
Ó ti dára ọ̀run.
Àárọ̀ ọ̀run ni. Ṣé ń gẹ́tì Yorùbá yẹn? Ó ti darọ́ ọ̀run. So ìgbàgbọ́ àti ohun tá a bá ní wípé gbogbo àwọn irúnmalẹ̀ yìí náà eégún ni wọ́n, ṣùgbọ́n eléyìí tí à ń rí lóde yìí tó ń daṣọ borí, òun ni a sọ pé àkú làwọn lójú.
Kú làwọn lójú.
So eégún gbọ̀ngàn àkú làwọn lójú yẹn ní ará ọ̀run kẹ̀kẹ́. So àwọn àkú làwọn lójú.
Torí pé ààyè náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ààyè ni wọ́n.
Ṣùgbọ́n nígbà tí a ti pè wọ́n rọ̀, obì ní orógbó ni tá a ṣe gbogbo ètùtù yẹn, ó ti yé yín sìn yín, wọ́n ti di irúnmalẹ̀ kan. Òun ni wọ́n fi sọ wípé ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́ni ó mọ́ o. Ó wà lábẹ́ aṣọ. Ẹ̀mú lọ kẹ́mú bọ̀ wálé. Ṣé ẹ gbọ́ tó rí yẹn sọ fún wa? Ó ní ó wà lábẹ́ aṣọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Bọ̀ à ń bọ̀, à ń bọ̀, ó ń pátá à ń bọ̀ tó ti yẹn. Wọ́n ní ọmọ kékeré tá a bí sọ́jẹ̀, ó wà lábẹ́ aṣọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ó lè jọmọ báyìí ló máa wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣe rí àwọn nǹkan kan tó wà ní ilé irun níbi tí wọ́n ti jáde, ó tó òòṣà. Ẹ ti gbọ́, ó tó òòṣà. Kódà bàtà ẹsẹ̀ wọn òòṣà ni, pẹ̀lú àwọn tá à ń wò yìí òòṣà ni. Ẹ wo bàbá mi yìí, àwọn dà Ṣe ẹ wo, ẹ ti rí ìrúnmalẹ̀ kan ni.
Irúnmọlẹ̀ kan rèé.
Kódà ìgbàgbọ́ wà débi pé bó ṣe wà yìí, tó ń mú obì, tí wọ́n mú orógbó, àtàrí ọtí, tí wọ́n bá pè bí wọ́n ṣe ń pè, àdúrà ó sì máa gbà. So eégún nìyẹn, àárọ̀ ọ̀run kẹ̀kẹ́ nu.
Wọ́n ní kí lorúkọ Eégún tiwọn?
Eégún yìí.
Sẹ̀kẹ̀rẹ̀mẹ̀dẹ̀. Àfàìkóni àfàìmọ́ni kóni mọ́ra. Bàbá olọ́rọ̀ tá à ń bá bọ̀, ó kù sórí ọ̀rọ̀ nípa ẹ̀kú téégún máa gbé sọ́rùn tí wọ́n fi ń borí. Àwọn kan sọ pé nǹkan agbára mọ̀ ni ẹ̀kú yìí, pé kéèyàn má kàn wò pé aṣọ lásán ni tí wọ́n dàbòra, tí wọ́n dàbórí, àti pé ẹ̀kú eégún mi ó ti tó 100 ọdún tó ti wà tí wọ́n sì ń lò ó. Ẹ̀kú eégún mi ó ti tó 50 ọdún, 20 ọdún àti jù bẹ́ẹ̀ lọ. Ṣé lóòótọ́ ni pé ẹ̀kú eégún a máa pẹ́ bẹ́ẹ̀? Ṣé agbára kan ń bẹ nínú ẹ̀kú eégún lóòótọ́? Bágbára bá ń bẹ nínú ẹ̀kú eégún, kí ni tí wọ́n fi rú agbára bẹ́ẹ̀ ṣe?
Ẹ ṣé olóòtú, làákàyè yín níjọba. A ti sọ, ó ti jáde nínú àwọn ọ̀rọ̀ tá a sọ ní ẹ̀ẹ̀kan náà. Ṣé ẹ rí ohun tó ń pè ní ẹ̀kú eégún? A sọ fún yín pé ẹ̀kú náà ni tó wà ní ara tí wọ́n dà borí yìí. A kàn lè wo pé aṣọ lásán. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ béèrè, a rí ẹ̀kú tó ń lo 20 ọdún, 30 ọdún, 100 ọdún, bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́. Bọ̀ṣẹ́ rí nígbà yẹn nìyẹn. Nísìnyí kò sí aṣọ 100 ọdún mọ́.
Nǹkan ti yí padà.
Ọ̀jẹ̀ ó ti yé, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ lára ẹ̀kú 100 ọdún yẹn tó jẹ́ pé ó wà lára àwọn ẹ̀kú tuntun tẹ̀ ń wò yìí.
Wọ́n ti eégún ti ń wọ ẹ̀kú tuntun, wọ́n ń gbé ẹ̀kú tuntun wọ̀.
Ẹ gbọ́ pé nǹkan ń bẹ lára wọn
Ṣùgbọ́n àwọn nǹkan àtijọ́ kan ń bẹ tó jẹ́ tàwọn baba ńlá baba wa.
tó jẹ́ àṣẹ gidi. Nínú eégún tá à ń wò yìí, a ti gbọ́ nínú ìtàn tá a dẹ̀ táwa náà ti níwọ̀nba àgbà tá a dẹ́ yìí tá a ti rí, tó jẹ́ wípé nígbà tí wọ́n bá máa ṣí ìgbàlẹ̀ ọdún ẹ̀ ń bọ̀ o, tó bá máa ṣí ìgbàlẹ̀ yẹn, ẹ̀kú tó wà lára ẹ̀ á ti yí padà. Wọ́n á ti rí i pé ẹ̀kú aṣọ tuntun ló wà lára ẹ̀. Táwọn tí wọ́n dẹ̀ ní eégún yẹn tó mọ̀ pé kì í ṣe pé àwọn lọ raṣọ. Ṣe rí i pé Ọlọ́run tóbi, Ọlọ́run bẹ̀rù malẹ̀ wà. Eégún yẹn fúnra rẹ̀ nígbà tí ọdún ẹ̀ bá ti kù sáátà, fúnra rẹ̀ ní lọ raṣọ. Wọ́n bá máa ṣí ìgbàlẹ̀ wọn á rí i pé kì í ṣe aṣọ tí bàbá ìwọ̀ léṣì ló wà lọ́rùn ẹ̀. Eégún yẹn wà bẹ́ẹ̀.
Tí ó yìí máa pàṣọ dà fúnra ẹ̀.
Bàbá, nínú ìtàn tá a gbọ́ tá a tún tún dáyé bá, a rí pé eégún kan ń bẹ tó jẹ́ pé ní àsìkò tí wọ́n bá ń dín àkàrà, eégún yìí ó bọ́ ta. Tí àwọn ìyàwó lé ń dín àkàrà, yóò sì máa fi ọwọ́ wa àkàrà lórí iná.
nínú epo gbóná Eégún tọwọ́ bẹ epo gbóná wa àkàrà jáde.
Bàbá, Agbára arúnmalẹ̀, agbára Elédùmarè ni. So ṣé ẹ ti rí i pé nǹkan ń bẹ nínú ẹ̀kú tá a wí yìí? Ohun tá à ń wò ní ojú wọn tá à ń pè ní àwọn yìí, ọmọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, yàtọ̀ sí nǹkan tí ó wà lára. Ohun tó wà ní ojú tá à ń wò yẹn, kí ni ẹ̀yin bàbá ń pè é?
Ojú ayé.
Bàbá, agbára ń bẹ nínú ẹ̀ débi pé wọn ò gbọ́dọ̀ gé jẹ látọ̀hún. Kọ́mọkọ́nú kó lé ń di òun. Wọ́n á sì gé kíní yẹn jẹ, wọ́n sì gé jẹ lọ́hùn. Báyìí ni ó ṣe rí. Á dẹ̀ rí bẹ́ẹ̀.
Àṣẹ ń bẹ ń bẹ.
Bàbá, la fi sọ pé àwọn nǹkan kan ń bẹ nínú eégún ìgbà yẹn tó jẹ́ pé ó ń bẹ lára wọn. Bó ṣe rí nìyẹn.
Bàbá Olúkòso, bàbá, àwọn gbólóhùn kan tún ṣì wà tá à ń retí pé kẹ́ ẹ ṣàlàyé. A mọ̀ pé eégún tí yẹn ń bọ̀ ní Sunday tí ń bọ̀ yìí. Ó wá dùn mí, a nípàdé pẹ̀lú kábíyèsí kan nípínlẹ̀ Èkìtì, ọjọ́ yẹn sì ni. Ṣùgbọ́n síbẹ̀ ayé ti ẹ̀yìn èbó ti sọ ayédèrò àkálẹ̀ rẹ̀ àwò wà á Láti wá, a sì tún wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín.
Ẹ bolúkò sóńdé.
Lórí ọ̀rọ̀ ẹ̀kú tá à ń bá bọ̀ yìí.
Ẹ awokù rẹ, awokù rẹ, àdúrà wa gbà nílé wọ̀là lórí ọ̀rọ̀ eégún àtijọ́ bá a ṣe ń bá bọ̀ láti ẹnu bàbá ń tó bá ọ̀rọ̀ dé, torí wọn ní ìpínlẹ̀ ọ̀rọ̀ ṣẹ́nu tá à ń pè ní ojú ayé, àṣẹ wà ń bẹ̀. Tó bá yẹ kí n tà ṣe fẹ́ ṣe, tá a bá ṣe ṣojú ayé yẹn, ó ní táìmù tó máa lò ká tó fi sí bàbá lójú.
Gbangba.
Tí ojú yẹn lẹ ń pè ní.
Bẹ́ẹ̀ ni, ojú ayé, bẹ́ẹ̀ ni, ó ní táìmù tó máa lò. A gbọ́dọ̀ mú gbẹ̀m ká fi síbẹ̀ nítorí bàbá tá a fẹ́ fi ṣe awo ẹ̀. Mo fi gbẹnu sọ kọ́lọ́ má mú wa, tá a bá ṣe ohun tí yẹ ká ṣe síbẹ̀, ojú méjèèjì ẹ̀ máa bọ̀ ni. Ìyẹn ní àkọ́kọ́. Tó bá ní bá ṣe, tó bá ti ń sọ̀rọ̀ báyìí, gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, àwọn eégún kan àtẹ́gbẹ́ wọn kì í rí eégún rárá.
Eégún tí ì réégún.
Wọn ìpàdé.
Tó ń pàdé eégún.
Kò gbọ́dọ̀ pàdé eégún mi.
Wọ́n wà.
Bẹ́ẹ̀.
Mo lè dárúkọ bíi mẹ́ta mẹ́rin.
Ẹ dárúkọ.
Àkọ́kọ́, eégún táwa ń bọ ní Òwu lẹ́yìn Olúkòso tí ò gbọ́dọ̀ pàdé eégún, Ebèlè Láwarí kan. Láwarí kan yẹn, òru ló ń jáde. Àwọn ìyàwó lẹ́ máa kọrin pé Láwarí kan dé o, lóru ni o, àwa kékeré o, Láwarí kan dé o, èkó kò kọlọ́mọ ó kìlọ̀ fọmọ, kọlọ́mọ kìlọ̀ fẹ́ kẹ́lẹ́ nǹkan má jáde nìyẹn o.
Ìkìlọ̀.
Wọ́n ti gbé agogo, wọ́n ti announce ní alẹ́ pé Láwarí kan máa jáde o. Ẹnì kankan tí ò ń sọmọ agboolé wọn, tí ò ṣe pé bàbá gún gbogbo pẹ̀lú Olúkòso, ọmọ yẹn bàbá ni wọn, ó gbọ́dọ̀ wá kí mi fún ọdún yẹn o, tó ti yẹ lẹ́yìn yẹn, tó bá ti ń bọ̀ papọ̀ gbọ́dọ̀ mìíràn dání. Òun pẹ̀lú etí ẹ̀ ni wọ́n máa tẹ̀lé eégún yẹn, ọ̀hún fájòjì. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń pé eégún kan ní Lálùbí, òru náà jáde, ó wà lágbolé bá a sùúrù lówù. Lálùbí, òru náà jáde, òun náà rí eégún. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ yẹn, ìyẹn máa jáde níjọ́ àjọ, ìyẹn rí eégún tó ń tàmùsọ̀ jáde. Ọ̀hún kì í pẹ́rán, ọ̀hún kì í pa màálù, mọ́ mẹ́rin àtàkàrà ló fi ń ṣe onóonú. Tẹ́ bá ń padà onóonú náà máa ṣe, ẹ gbọ́dọ̀ súnmọ́, ẹ lè súnmọ́, torí gbogbo orí ẹ̀ báyìí kì í da oyin ni.
Oyin.
A máa kunkun tádà tábà làwọn yẹn máa ta yín láì ṣe pàdà ta yẹn, wọ́n ti fún un ní ẹ̀rọ pé gbà wọ́n bá wa lọ àjọ tá máa fi dé máa fi kò ní yẹn máa ta ni. Tá máa ti fún un ní ẹ̀rọ, tá máa fi tẹ̀rọ yẹn sí lára báwọn fi lọ bọ̀, oyin yẹn máa lórí èrè yẹn má ṣe ń pè lónìí máa fi ṣe tá máa fi bọ̀ náà. Eégún tó kì í rí eégún tá a ṣe wà ní ẹni wọ́n sọ pé ọdún tó ń bọ̀ máa gbọ́n ọmọ ọgbọ́lọ́gbọ̀n mọ́ wà ní ọmọdún tó ń bọ̀, ìyá nǹkan báyìí ń jẹ́ gbọ́dọ̀ ìwà yẹn máa stop.
Lẹ́gbọ̀ọ́jà wà ń jáde.
N tó bá ti sọ bẹ́ẹ̀ ni ó sì
Ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀ ṣáà ni.
Èdùmàrè ti fàṣẹ sí
Bẹ́ẹ̀ ni. Eégún kan wá wà tá a bá fẹ́ ṣọdún eégún láago wá tí bá ti jáde, eégún gbọ́dọ̀ jáde, a start ọdún nìyẹn. Bíi fèrè àgọ́ kan ni. Eégún yẹn ń jẹ́ àyídà lọ́kì àgbo wọ̀dọ̀ wa, fẹ̀rẹ̀ ló ń jáde.
Nídàájí.
Ní jáde, òun gbọ́dọ̀ tá sí lára tó máa fi wọlé padà. Tó bá ti jáde, àfẹsọ̀dún nìyẹn. Láta bá ti bẹ́jọ́ ògùn ní ọdún wa kù 5 days tá ti bẹ́jọ́ ògùn yẹn, tọ́mọdé bá ti ṣọdún, kò sọdún lówù. Tó bá ti jáde, eégún yẹn jẹ́ kábíyèsí olówó àná yẹn Dòsùnmù, eégún lé wọn ni. Tó bá jáde nǹkan bíi 5:30 sí 5, oòrùn àárọ̀ ìgbọ́dọ̀ ta sí lára tó máa fi wọlé. Ìyẹn ni pé ó ti fún àǹfààní eégún tó kù ní àwọn eégún máa jáde bí àti pàkọ́, bí agbóde, bí àwọn oríṣiríṣi eégún àti mọ̀pọ̀dún ti bẹ̀rẹ̀ nìyẹn. Àṣẹ wà lára eégún. Tábàdé mọ̀ kan ní ẹsẹ̀ òsì, ẹsẹ̀ òsì yẹn ó náà wà fún pè láti ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́gùn bá jáde, bóyá bí irú àbúrò mi kò ní ṣẹlẹ̀ sí, bóyá ó ti gbàyàwó mi rí, mọ̀ pé ẹ̀yàn bọ́dún ńlá lọ́dún eégún mi á fẹ́ wà, màá rẹ́ nìyẹn fáìtì ẹ̀ wà, màá máa ṣọ yìí ní ṣó ẹ mú lágbára Ọlọ́run.
Àṣẹ.
Tí n bá ti fẹsẹ̀ òsì yẹn gbá báyìí gbà báyìí, kò tún fẹ́ fi kún, àlàáfíà dé. Ìyẹn àṣẹ tó wà lára àwọn bàbá yìí táwọn wù yìí, àwọn bàbá táwọn wù yìí lóríṣiríṣi.
Má fojú lásán wo eégún.
Ẹ wo eégún ṣe ṣe yẹpẹrẹ.
Tó túmọ̀ sí, ṣé ẹ̀kú eégún bó ṣe wà yìí, èèyàn wá ń jó, ẹnìkan wá dédé fọwọ́ kàn án, ṣé kò béwu dé?
Kò béwu dé, ó tún béwu dé. Irú tó dárúkọ ń sìn pé irú onóònú yẹn tí ò ń sọmọ lé wọn ẹ̀ lè súnmọ́ alátọ̀ lè kò gírí wọ ibẹ̀. Irú Olúkòso ti wá, irú moríkò kan tí kan lọ́wọ́ ẹnìkan ń sìn, irú ọtí ṣìnáàpù yìí.
Ọtí ṣìnáàpù yìí, ẹni ọtí tẹ́ ẹ bá gbé, tẹ́ ẹ bá drop ẹ báyìí, tẹ́ ń ṣe báyìí, ìkan lè kàn lẹ̀ báyìí.
Ah, gbogbo ni ó wàá dà sí.
Ẹ ó máa lẹ́sẹ̀kẹsẹ̀, ó ń sink lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ó ń gbé.
Àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbé. Ẹ lè fi ọwọ́ gbé báyìí pé ẹ fẹ́ fi ṣe nǹkan lẹ́yìn kẹ́ ẹ fọkọ̀ fún ẹ kọ́ fọwọ́ opportunity kẹ́ ẹ fọ́ palójú ẹ̀ kọ́ fi ṣe ní ẹ fẹ́ ṣe. Ìyẹn eégún tọ̀dọ̀ ti tiwa o. Kẹ́ ẹ gbé ọtí, kẹ́ ẹ máa da 10 lé lórí, kò torí ẹ̀ kàn lẹ̀. Àwọn tó lè jẹ́rìí sí wa mi báyìí. Opportunity pé jẹ́ n fọwọ́ pa ní ojú òun ni eégún tábẹ́ fọwọ́ kan ààrẹ kan ààrẹ mọ lólùkóso àdẹ̀tí lẹ́ṣọ̀ wọn máa ṣe ń ṣe àṣẹ wà lára ẹ̀ tó bá jáde.
Àṣẹ ìwúre àbí?
Bẹ́ẹ̀ ni, tí eégún wọn bá jáde olúkòso, ọmọ tá a bá ṣẹ̀ bí tó jẹ́ ọmọ tuntun, ó lè ti pé yí ẹ̀, ó lè jẹ́ yí ẹ̀ lọ tí ò tí rí eégún yẹn rí, ó ní nǹkan tá a máa ṣe fún un tó bá ṣe ń jáde gbàràgbàrà rán. Yes, tá a bá ti mú un, ṣẹ́ ń gbọ́, tá a gbé, a máa ná ẹsẹ̀ sọ ẹni ẹsẹ̀ òsì, a máa mú sókè báyìí, orí ẹ̀ máa drop báyìí.
Ẹ fẹsẹ̀ mú ọmọ.
Látòkè, ẹsẹ̀ kan ṣú, ẹsẹ̀ òsì, a máa fà báyìí, a máa ti fà á, a máa gbà ní oṣù ìṣọ̀gbọ́n yẹn gbàmù gbàmù bí ẹ̀mẹ́ta. Ìyá àti dúró báyìí, àtẹ̀yìnbẹ̀ á pọ̀n. Tó bá jẹ́ ọmọ ọkọ ni àbí bá jẹ́ ọmọ àlè ni, kò lè lo 7 days, ó sì wà.
Yóò padà bí ó ti wá.
Lágbára eégún ó sì wà, ọ̀rọ̀ ó sì wà.
Ṣùgbọ́n tó bá jọmọ ọkọ.
Ó bá jẹ́ ọmọ ọkọ, máa dùn tán bá a tún sọdún tó ń bọ̀.
Àṣà ìmọ̀ye.
A ṣàmọ̀ ọdún.
Ìyá kan ti ń sọ lọ́ọ̀kan.
Ẹ jẹ́
Ìyá yẹn dànà.
Ìyá Àbúṣà.
Oyún ọmọ kan.
Oyún ọmọ ọkọ ìyàwó.
Ṣé wọ́n ṣe fún yín tàn yẹn wá ẹja rí yín?
Ó ní owó.
Bó ṣe rí nìyẹn. Eégún wà oríṣiríṣi. Eégún mi àlẹ́ pé wọ́n bá ṣe wọ oríṣiríṣi bàtà.
Wọ́n wọ ṣúù tó fáyìn tó fáyìn.
Eégún mi ò kì í wọ̀. Bẹ́ẹ̀ ni, àṣẹ ni tó ń gbọ́dọ̀ wọ̀ ṣẹ́gẹ́tì mi sí.
Àfi kó fẹsẹ̀ lásán.
Àfi kó fi ẹsẹ̀ pẹ̀lú àbọ̀tán yìí, ìyẹn àpá àpabọ̀ àṣírí ayé sọ́ọ̀sì. Irú bàtà eégún mi ò kì í wọ̀ rárá. Àṣẹ ni ṣẹ́gẹ́tì mi sẹ́. Eégún mi kì í lo ohun tá à ń lò yìí. Akọ irú àbí tí mò ń sọ yẹn kò ń lòlù láwárí kan yẹn kò sọ nílùú, akọ máa pariwo. Bẹ́ẹ̀ ni, òòṣà ni.
Láàyè ọ̀tọ̀.
Òòṣà ni láyé ọ̀tọ̀ tí ò gbọdọ̀ pàdé ẹ̀. Ẹni bá pàdé ẹ̀ tọ́yìn fáìtẹ́ pé òmùyàn wà, ẹni ẹ̀ ń lọ kú ni. Ẹ yẹ sọ.
A máa gbọ́ nípa Òtòǹpòrò.
Òtò.
Ṣóò ní baba wùlẹ́sà àbí ìmí ìtún ni? Kí lẹ mọ̀, kí lẹ lè já mọ̀ nípa ẹ̀?
Ẹ Òtòǹpòrò, Òtòǹpòrò kì í ṣe égún.
Ó rí.
Wọ́n lọ mọ̀ ẹ̀yà Òtòǹpòrò.
Ló ń fà á. Bẹ́ẹ̀ ni, Òtòǹpòrò kì í ṣe égún, òòṣà ni. Oníjó tá à ń dá fún un, Òtòǹpòrò máa ń laṣu ni.
Ńlá iṣu.
Ó máa ń la iṣu ni. Ó máa ń dé bá fún bí ọ̀run akọgun. Ó máa ń laṣu òwú ni. Ó ti ní time tó máa ṣe nǹkan kan ní òwú tó ti ní àsìkò tiẹ̀. Ó máa wà ní program pé ìjọba yìí ní Òtòǹpòrò, ó máa fi 3 days jáde. Ṣẹ́ ń gbọ́? Òtòǹpòrò kì í ṣẹ́gun, òòṣà, òòṣà òwú, òòṣà òwú gangan tán ní pé òòṣà òwú kì í ṣẹ́gun, òòṣà ni o. Ṣẹ́gẹ́tì mí sìn? Wọ́n ní ọmọ ìyẹn ló ń fà, ẹni ń fà ò gbọ́dọ̀ rí fúnjọ́ 3 yẹn.
Ẹni tí ń fà
tó ń fà lẹ́yìn báyìí, wọ́n máa sá fúnra báyìí, tó máa fi bọ̀, ó lè máa jáde 3 days.
Kò gbọ́dọ̀ fojú kàn án.
Ẹ nà tó ń ṣe patí ńlá pẹ̀lú ẹ̀, tó ń pa màálù bíi márùn.
Kí ni ṣe ẹ ṣe bẹ́ẹ̀ kú ẹ̀ ló ń fà?
Ẹ ó máa fẹ́ kú ẹ, ó máa fẹ́, ó máa fà bóyá máa fà nìyẹn.
Lẹ́yìn.
Ọ̀dẹ̀ lè ra wọn láìláì.
Wọn gbọ́dọ̀ kọjú síra ríra.
Wọn gbọ́dọ̀ kọjú síra wọn pé tiwájú wẹ̀yìn báyìí, tó máa ti ń bọ̀ báyìí, òun àbáyìí, tó máa ti ń bọ̀ ìkíní kan, tó máa fi bọ̀ mi máa ṣe nìyẹn. Tó dẹ̀ jẹ́ pé à ń ṣe ní à ń ṣe báyìí, wọ́n máa ṣeré tí olúlu wọn máa lulu, wọn máa jó, wọn dẹ̀ lè ra wọn láíláí. Ìṣẹ̀dálẹ̀ tẹ̀rọ títí wọn nìyẹn.
Eégún òwú, eégún òwú.
Òòṣà, òòṣà wú, wọ́n máa ní eégún òwú dé, òòṣà òwú dé, eégún òwú dé.
Ẹ ṣé gan ni o. Àwọn orin wo wọ́n máa sọ pé àwọn olóòṣà wọ́n máa ń gẹ̀gùn? Ṣé àwọn eégún náà máa ń gẹ̀gùn? Àti pé irú àwọn orin wo ló lè mú ní gẹ̀gùn?
Lásìkò ọdún eégún tàbí ijó eégún.
Ẹ̀ bọ́ ṣe ń bí nìyẹn. Àwọn tó máa ń mú eégún gbèrè olóòtú, àwọn tó máa ń gẹ̀gùn eégún rẹ̀ ń bàjẹ́ òòṣà.
Àwọn
Àwọn onílù. Kì í ṣe orin tá à ń kọ, ṣé kì í ṣe orin tá à ń kọ, bójú òòṣà, bójú eégún. Tá a bá rí eégún míì tó ń bọ̀ báyìí, eégún tá a gbé wọ̀ tó dájú yẹn lọ, oníràn sọ fún agbégún tó ń bọ̀ yẹn o, má ti jú ẹ o, a máa ní má ti jú fẹ́ nìkọ̀kọ̀ mọ́ ẹni tó ti jú. Lórí pé eégún tó ń mú bọ̀ yẹn, ó dájú eégún tó ń bọ̀ yìí lọ. Eégún àgbàlẹ́gún tó ń tẹ̀lé yìí tó náṣẹ lẹ́nu ju tó ń bọ̀ yìí lọ, tó ti mórúkọ ẹ̀ sí ara wọn. Tábà tí wàá dé fẹ́ tòsí ọ̀nà á ní má forí balẹ̀, bàbá rẹ̀ kì í forí balẹ̀, bàbá rẹ̀ kì í forí balẹ̀. Àwọn tó máa jẹ́ eégún nìyẹn. Torí ọ̀rọ̀ onílù tó bá foró yìí, àwọn tọ̀hún náà máa sọ bẹ́ẹ̀, orò eégún nìyẹn.
A jẹ́ pé àwọn onílù ní máa ń fa tí ń ṣẹlẹ̀.
Lọ́ máa ń fa tó máa ń ṣẹlẹ̀ pé orí á wú, eégún á gùn wọn. Kì í ṣe orin táwọn ìyàwó ilé nǹkan pé ìyá mi ò fẹ́ lẹ́gùn kọ́ ló ń mú eégún orí wo ìjó nìyẹn o, ká máa tàdéréke kán ìyàwó ilé máa ṣeré. Ìṣá pé a fẹ́ pàdé eégún pé bí amòdélé bí mo sọ lẹ́ẹ̀kan pé irú àbúrò mi kò ní rẹ̀ pé ilé ẹ̀rọ ti gbẹ̀yàwó mi, màá ní kò máa lùlù òwe pé ilé wọn náà ní ni. Bọ́rọ̀ yẹn ṣe bó ṣe rí nìyẹn. Tẹ́gùn máa ń gbàdúrà pé eégún tó ń bọ̀ ó ju tèmi lọ, á wá ṣe báyìí. Kò dẹ̀ ṣe yẹn ní òfin ní síjà, oníkálukú alẹ́ lọ ní bọ́lọ́ ń ṣe dá.
Ẹ bá ń tún kéèyàn yìí sọ.
Ntẹ́ Tí kí ni?
Pé tán bá ṣe kí ni?
Pé tẹ́gùn bá ti máa dé pé eégún tó ń bọ̀ yẹn, ètò ń bọ̀ yìí, eégún àgbọ̀ ju tèmi lọ.
Ó wá fẹ́ tẹríba fún
á forí balẹ̀.
Àfọwọ́balẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Kò wá ṣe bẹ́ẹ̀ nìyẹn.
Á wá fi ẹsẹ̀.
Ẹsẹ̀ òsì lẹ́ẹ̀mẹ́ta, á dẹ̀ so mọ́ra wọn.
Tẹríba, ó ti júbà.
Á dẹ̀ yà, oníkálukú á máa lọ.
Kí ni ìyàtọ̀ torí tó fọwọ́ balẹ̀ tó fi kún rí àti tẹsẹ̀?
Ẹ kò sí yàtọ̀ ní méjèèjì. Táwọn abaláwo náà bá pàdé ra wọn, tọ́ bá dé pé tó ń wà yẹn, ó lè jẹ́ etí odò báyìí, kò pọ̀ sí òkè ọ̀yẹ́ abaláwo fẹ́ kó máa gbórí lé etí odò, ó lè ṣe báyìí, kábíyèsí olúwo ó ti ṣàṣẹ. Ó bá dẹ́gbẹ́ tó dání, wọn ò béèrè kó máa ṣe báyìí. Ẹ wò, ṣé ó lè ṣe báyìí? Ó dẹ̀ lè ṣe báyìí tó bá dáa. Ìtumọ̀ nìyẹn, ọ̀nà méjèèjì yẹn kan ṣo ló dífá fún.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Ó wá ní ìran àwọn tí kéwì, ìran àwọn tí sùn jálá, a sì mọ̀ pé àwọn ọdẹ ló ní jálá. Wọ́n ní ará òjé, àwọn òjé, àwọn ọ̀jẹ̀, àwọn ọ̀jẹ̀ ló ní ẹ̀sà, ẹ̀sà pípè. Ṣé gbogbo eégún pátá ní pẹ̀sà ni àbó láwọn eégún kan tá a lè sọ pé ẹ̀sà pípè ni èyí tó rọ̀ mọ́ tọ̀dọ̀ tiwọn?
Ẹ kì í gbogbo eégún kọ́ ló ń pẹ̀sà. Àwọn tó ń pè àwọn àwórì lọ́dọ̀ ti wá, àwọn pẹ̀sà.
Ẹ pẹ̀sà.
Eégún ti wá apá bí ẹkùn apọ́nrán apọ́nrán apọ́nrán. Àwọn ọ̀tá ló ní ká sun ìjálá, ká ṣe gbá, ká koríkì, ká ṣe kinní kan. Táwọn máa ṣọdún eégún gbà kan máa ń fa ẹ̀tẹ̀ nìkan orí lọ́wọ́ ẹ̀. Ó mọ́ láti Ìlàsà, ọmọ Ọ̀tà ni, ṣé ó lọ tẹ̀dó sí Ìlàsà, wọn lórí Lágége. Ṣẹ́gẹ́tì nísìn, a máa ń invite wọn tó bá wọn pé kí wọ́n bá ṣe àríyá, ṣàwọn náà ní gbogbo ìyẹn, àwọn ò kì í ṣe ìyẹn.
Àwọn ni wọ́n ní ìsọ́ní sàkápò fẹ́gùn, sàbá ní sàkápò fún gùnù, òdodo ìyá ní jẹni tóbìnrin rẹ̀ bá gbá létí ọ̀kárẹ̀.
Tó bá ṣe bí èmi ni màá pé kó kẹrù kó máa relé bàbá ẹ̀. Olúkòso, èmi lòkìkí ọmọ ńlá ní gbajúmọ̀ oògùn. Kúkúǹdùkú ni mí, mo ṣe wẹ́ gẹ̀rù gẹ̀rù gẹ̀rù, èmi lọ́pọ̀ ogun a sì máa rú mọ́ gàlè. Èmi lè rìn láti mi gbó pọ̀kan pọ̀kan, àjànàkú àbí tagìrì gbéra ẹ̀ níjà. Èmi gangan lòró sọmọdì gbàgbọ́n lọ́wọ́ ọmọ ojú kò já tẹnu gbọ́njọ́ wàràwàrà. Èmi gangan lè rúgbò tó dúró ti kọ́ra ti kọ́ra, ọ̀tọ́mọkùnrin ọlọ́mọ àlejò ṣíàṣíà. Ẹ máa pé jìgínì bàbá ọ̀rọ̀, jìgínì bàbá ọ̀rọ̀, bẹ́tí ó gbọ́ jìgín inú kì í bàjẹ́ o. Jìgínì bàbá ọ̀rọ̀,
Jìgínì bàbá ọ̀gẹ̀ tìgbẹ́ tìgbẹ́ tìgbẹ́.
Bẹ́tí ó gbọ́ jìgín inú
Yóò lè bàjẹ́ o.
Jìgínì bàbá ọ̀rọ̀. Olúkòso, mo ṣe bóun ké sọ̀rọ̀ ẹnu mi.
Tẹ̀lé yín bàbá.
Èmi gangan lagún popo ní gbogbo ẹgbá. Pọ́npátá o, ó ṣe léyìí ò ní fi ṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba. Ọmọjọ Ibo ò ní báwọn lòdì àlọ́dé. Pọ́npátá o, Ìfàṣùgbà, ó ṣe mo dúpẹ́ èèyàn kan mi. Òkú ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ̀. Yóò máa yẹ ọ lójoojúmọ́. Bọ́mi bá balẹ̀ omi a máa nípa ìró òjò balẹ̀ wọn ta wáìwáì. Fásùgbà, ó mọ̀ nípa sówó, ó mọ̀ nípa sọ́mọ. Fásùgbà, yíyẹ yíyẹ ní yẹyẹlé yóò yẹ sówó. Fásùgbà, asọpẹ́ àpọ̀rọ̀ pọ́nkú kọ̀kẹ́ babaláwo egúngún ló dé afẹ́gúngún. Egúngún ráyè ẹlẹ́yẹ yẹ tún yẹ ẹ̀bọ làwọn ní kó máa ṣe. Fásùgbà bá ń pátá o, yóò mọ yẹ́ni kò ní yẹ ẹ́ lẹ̀ fún ọ. Gbogbo yín pátápátá ẹ kú dúró. Gbogbo yín mo kí pátápátá, ẹ ò ní lọ́ọ̀dẹ lọ́dẹ. Yorùbá Gidi TV, bàbá ẹ ní ṣìyà lágbára Elédùmarè, lágbára Ọlọ́run ọba. Ẹ gbọ́, mo kí yín tológun tológun. Àyàngalú o, yóò yẹ kò ní yẹ ẹ́ lẹ̀ fún ọ.
Sàrí ọmọ ṣìyá ní.
O ṣé, mo dúpẹ́. Òkú ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ̀. Àyọ̀ mọ̀ ṣe pé fún ọ lágbára Elédùmarè. Èèyàn tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó. Èèyàn tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó. Màmá wọn ń bẹ nílẹ̀ o, ọ̀bọ ló ń do.
Èèyàn tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó. Èèyàn tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó. Ẹni tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó. Ẹni tó ń perú àwọn wọ̀nyí láṣẹ́wó. Ìyàwó ń bẹ, ìyàwó ń bẹ. Èwo mi yé wo.
Alọ bí àwórì tá a wí yẹn nù.
Níbi àwórì.
Yẹn bàbá ló mú àárín yẹn bí yẹn ṣe rí ni bàbá ṣe sọ yẹn. Àwọn tó ń sùn jàlá nìyẹn.
Inú mi dùn sí gan.
Ìlú tí wọn náà ti lọ́ àmà ń ṣe òun lélẹ̀ bí yẹn ṣe rí ní sáìdì yẹn.
Inú mi dùn gan. Ẹ ṣé fún àsìkò yín tí ẹ fi sílẹ̀ tá a fi jọ ṣèyí láti fi jẹ́ kí àwọn èèyàn ẹ̀kọ́ ni ó wà fún. Ọ̀pọ̀ nǹkan yìí ni ọ̀pọ̀lọpọ̀ mi ò tiẹ̀ mọ̀. Ẹlòmíì ò mọ nǹkan kan pa eégún. Àwọn eégún wo nìyẹn àwọn ní. Bẹ́ẹ̀ sì rèé, èmi ṣàkíyèsí ìdárayá wà ń bẹ̀, ìdùnnú wà ń bẹ̀, ìfẹ́ wà ń bẹ̀, ìgbàṣàgá wà ń bẹ̀, tẹ̀sìn wà nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a máa ń ṣàkíyèsí. Bí wọ́n bá ní àwọn eégún kan ṣe ń bì kan, wọ́n lè ní wọ́n bẹ̀rẹ̀ sí í jà, wọ́n ń ṣara wọn ládàá, wọ́n ń ṣera wọn léṣe. Àti ẹ̀ ti rí eégún tọ́lọ́pàá mú tán tì mọ́lé. Ah, eégún láti mọ́lé kẹ̀, kí lẹ rí sílẹ̀ yìí bàbá? Màá sì fẹ́ kẹ́yìn náà sọ sí.
Ẹ ṣe, Èdùmàrè kú ní ba nǹkan wa jẹ́. Ṣe rí bí ọ̀rọ̀ eégún bó ṣe lọ náà la ti ń sọ láti àárọ̀. A ti ṣe àlàyé kan débi pé ẹ̀dá tó fi owó ṣẹ́ eégún lówó tó tówó tó pèrò rẹpẹtẹ, Kò ní bẹ lọ́hùn kó ba bẹ̀ jẹ́. Àwọn ọ̀tá kan ni wọ́n ń wá táwọn wá ń ṣe ìtòhùn wọn. Sóde ní ìkejì.
Ṣé tẹ̀ sọ ni pé irú eégún tán mú tán gbé sọ sí gbàgà kì í ṣe eégún?
À ń bọ̀, a lè sọ pé kì í ṣẹ́gun. Ṣé ó bá yẹn ti yé yín? Tí gbogbo wa ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn nílùú Ẹ̀gbá wa ń bì báyìí, ìkọ́ ṣẹlẹ̀. Kódà ní ìgbà tí ó ṣẹlẹ̀, oníkálukú ló bẹ̀rẹ̀ sí ní pè ara wọn tó perú èmi láti Ìbàdàn látọ̀yọ́. Ṣégún lẹ̀ ń ṣe ní Abẹ́òkúta, ṣégún lẹ̀ ń ṣe lẹ́gbàá? Àmọ́ gbọ́ báyìí báyìí tó bó ṣe rí nìyẹn. Àmọ́ Ọlọ́run Ọba Elédùmarè tó fẹ́ kí wọ́n mọ̀ pé irúnmalẹ̀ wà, ọ̀rọ̀ yẹn ó nẹ́ni tó dójú ẹ̀ tó máa ṣàjòjì sí ní bàrà kan náà yìí ni. Ìjọ kelo ni DPO ń tẹ́rí gbaṣọ?
Kódà ọjọ́ kẹta, ọjọ́ kẹta.
Kí ló ṣẹlẹ̀ tí DPO fi Aṣọ ọjọ́ kẹta?
Ẹ ṣe. Ńgbà tó mú eégún, a sọ pé eégún kì í ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n bóyá àrí tóun rí i pé kí náà ń pè bẹ́ẹ̀.
Kí lè eégún ọ̀hún ṣe tán fi mú?
Ẹ ṣe, àsìkò yẹn ó dàbí pé wàhálà kan ń ṣẹlẹ̀ nílùú.
COVID-19.
Ṣé COVID-19 ní ṣá?
Covid àpọ̀lọ́ àwọn ọmọ kọ́tì ẹ̀ ń jà mí.
Wọ́n ń jà níbẹ̀ yẹn.
Àwọn Àwọn, ok, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Àwọn cultist.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń jà.
Covid dẹ̀ wà ńgbà yẹn náà.
Àsìkò
COVID dẹ̀ wà, ṣùgbọ́n ṣé ẹ rí eégún yìí, ń tá a gbọ́ pa ẹ̀ ní wípé ó gbọ́dọ̀ jáde lọ́dún.
Dandan ni ọ̀rọ̀ yẹn.
Dandan ni, ẹni tó ń tẹ́rí sí yẹn ó gbọ́dọ̀ tẹ́rí sí lọ́dún. Eégún tí wọ́n fi ń ṣètùtù ìlú ni, tìlù fi tùbà tó fi tùṣẹ.
Lockdown sì wà.
Ó wà. Ẹ wá rí nǹkan báyìí.
Lockdown tó ò gbọ́dọ̀ jáde.
Bàbá yìí sì jáde. Wọ́n fi ṣètùtù ìlú ni.
Nílànà tìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti yé. Ètùtù ni wọ́n fi kíní yìí ṣe, bí wọ́n lọ pàṣẹ gbé nìyẹn.
Ṣérò pọ̀ lẹ́yìn ẹ̀ lọ́jọ́ náà?
Kódà èrò pọ̀, ṣùgbọ́n àwọn ẹ̀dá kan gbọ́dọ̀ tẹ̀lé débi tó ń gbé nǹkan yìí lọ.
Ṣé àwọn ò ṣe social distancing yìí pé kí á ta kété síra ẹni nígbà yẹn ni?
Bàbá, Ọlọ́run bá má mú wa, àìmọye ìfarakanra tó wáyé ńgbà yẹn.
Láàrin ọjà.
Bàbá, láàrin ọjà.
Ní Nàìjíríà.
Kò ní bàjẹ́. Àwa ń sọ pé à ń ṣe ètùtù. Mẹ́wàá tá a bá dẹ̀ wò lọ wò bọ̀, elétùtù ló ní ilé ayé. Ẹ̀ ń gbọ́ Yorùbá mi?
Ifá sọ̀rọ̀ kan pa ẹ̀.
A sọ̀rọ̀ kan ní ìjẹ́lò nípàdé ọmọ wa kan ṣe program kan. Ó ní tí a bá wo ètùtù tá à ń ṣe ń lú Ẹ̀gbá, ẹbọ wa ń fín, ẹbọ wa ń dà, gbogbo nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan, ó ń ṣẹlẹ̀ bó ń ṣẹlẹ̀ láwo, kó tó di pé àwọn ọ̀dàlẹ̀ wọ́n wọnú wa wá. Kódà ẹbọ wa ń fín, ẹbọ wa ń dà o. So elétùtù ló láyé. Wọ́n ní àwọ̀ lẹ́nu yín, ẹ máa jẹ́ lọ́ọ́ para. Ṣé ẹ ti gbọ́n tí wọ́n sọ?
Mo ń gbọ́ àlàyé yẹn bọ̀ o, ó wá jáde lọ́jọ́ yẹn nínú lockdown.
Ó wá jáde nínú lockdown, tó dẹ̀ já sí wípé kò gbọ́dọ̀ má jáde lọ́dún kan.
Èèwọ̀ ni.
Èèwọ̀ ni. Àìjáde yẹn, ó ní nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ nínú ìdílé tí wọ́n ti ní eégún yẹn.
Tó sì léwu.
Tó sì léwu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wá ń gba ère nídìí eégún yẹn.
Lọ́dọọdún.
Tọ kò sí nǹkan tá a fẹ́ ṣe. Lockdown nǹkan wì kò sí tó fara kan àwa, kò dẹ̀ ní mú wa. Ó yá, ẹ jẹ́ ká ṣe kínní yìí. Ibẹ̀ lọ́lọ́pàá tí wọ́n ti ṣiṣẹ́ ọwọ́ wọn.
Nínú lockdown lẹ́yìn náà bá mu tẹ, ṣé tẹ̀kútẹ̀kú ni wọ́n
Ah, ah, bàbá, ṣùgbọ́n eégún fira ẹ̀ hàn, irúnmalẹ̀ fira ẹ̀ hàn.
Tẹ̀kútẹ̀kú.
Nígbà tó máa bá padà bẹ̀rẹ̀ sí ní sọ pé kí wọ́n bẹ ọlọ́jẹ̀ kan ṣe gbá ẹ̀pá òṣè kí ni kò boró mọ́.
Ọlọ́pàá sí kì.
Ó lè kó.
Ó gbéjọba lẹ̀.
Ó travel.
Ó gbọ̀run lọ.
Ó gbéjọba lẹ̀.
Ó lè kó.
Ó dàrọ̀ ọ̀run.
Ó gbà kó máa lọ.
Ó lè kó.
Ẹ́.
Ó fẹ́ eégún ṣeré.
Ẹ ó fẹ́ fi ṣe.
Wọ́n pè wá láti ìlú òyìnbó, wọ́n béèrè.
Wọ́n bẹ̀rẹ̀ láti ìlú òyìnbó.
Bó ṣe jẹ́ ni irúnmalẹ̀ ń bẹ.
Tọ́ ẹ ṣeun o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin bó láti ṣe báyìí àwọn ọmọ kéékèèké. Ta ni àgbà ẹ? Ah, màá fẹ́ kọ́ fún mi ní àgbà wọn.
Wọ́n fàlẹ́ àgbà lọ́wọ́.
Yóò bèǹbé ni yóò bèǹbé o. Àti ẹ̀yin màmá, ẹ bá mi tọ́jú àwọn ọmọ náà nù ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé o, àdúrà yín á gbà o.
Ṣẹ̀ṣẹ̀ ò ní bàjẹ́.
Á jáde láyọ̀, ẹ ta eré ń bẹ́ làgbára Ọlọ́run.
Àmà sẹ́tọ̀ àwọn ọ̀rẹ́.
Ẹ ìbẹ̀rẹ̀ lórúkọ àwọn.
Ẹ orí ẹ bàbá
Ọba di méjì ni.
Ọba di
Ọba di méjì. Ọmọ ògùn kẹ́sìrò. Kí kẹ́sìrò. Kẹ́sìrò. Kẹ́sìrò.
Oya, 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 níkọ̀, níkọ̀. Okay. Ayé mojúbà, oya, ayé mojúbà.
Àkàrà tá a dín láàárọ̀ yìí ni.
Owó fa.
Adájọ́ fẹ́ẹ́gùn àdàbòrà sí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà.
Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.